Awíkonko, change topic, má sọ̀rọ̀ Ọ̀yọ́ mọ́, má sọ̀rọ̀ Aláàfin mọ́. Wọ́n gbàgbé ọ̀rọ̀ àwọn baba ńlá baba wa tó sọ wípé bóbìnrin ò bá tí kú nílé ọkọ, kò gbọ́dọ̀ mọ káyé àsè. Ó túmọ̀ sí pé níwọ̀nba àgbà tí ìṣẹ̀lẹ̀ bá ti ń ṣẹlẹ̀, dandan ni kí ìtàn máa jẹ jáde, dandan ni kí ọ̀rọ̀ máa jẹ jáde. Ẹni á má sọ̀rọ̀ mọ́, ìgbésẹ̀ ń wáyé, ìrìn àjò ń wáyé, dandan ni ká sọ̀rọ̀ nípa ẹ̀ gẹ́gẹ́ bí oníròyìn, gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹni á má sọ̀rọ̀ mọ́, Aláàfin gbéra, ó lọ sí Ìlọrin lọ́dọ̀ Emir Ìlọrin. Oore kíni ìpá ṣe fẹ́ pọ̀n tó ibi mọ́ tán tó ní ìpágbèmí lòun ọ̀sọ̀rúkọ rẹ̀? Oore kí ló sàòkè ṣe fábùké tó ní bòun bá bímọ tán o, ó kọ ọmọ tó wọ́n sọ ọmọ o, òságbèmí ni? Oore kíni Ìlọrin ṣe fún Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dé ọmọ Àtìbà? Èdè ní a mọ́ sọ̀rọ̀, ká mọ́ sọ̀rọ̀, ká mú sùn lọ́wọ́, kí ewúrẹ́ ọmọ dọ́sùn jẹ́ mọ́ni lọ́wọ́. Well, lánàá mo ṣètò kan ní live nípa pé Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ ò fìyàn kankan jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Nínú program yẹn ni mo ti wá rántí pé generator mi bàjẹ́. Ńbẹ̀ ni mo ti béèrè lọ́wọ́ àwọn ọmọ káàró òjíire tí wọ́n jójú lówó ọmọ ọkọ tí wọ́n sì jẹ́ lẹ́yìn ijó àánú láti kún mi lọ́wọ́. Mo ní mo rí generator míì tí mo fẹ́ rà, pé ìyẹn tó lè gbé àwọn nǹkan tí mo ń lò, ó jẹ́ ₦3.6 million. Ní comment section, ojú mi rówó ọ̀rọ̀ mọ́ ń bẹ̀, èébú, èpè, tánàdí, igbádogóje, èrò ọ̀wájà, alágbe, kò sóko tí wọn ò pè mí tán. Lélẹ̀ tó yé mi pé àwọn tó ń pè mí lórúkọ òun, wọn ò sí lọ́mọ Ọ̀yọ́. Ṣé ẹ gbàgbé mo sọ gbólóhùn kan? Mo ní kú tí ó pajá nífa wọn mú wọn ní ó rèé mẹ́kùn wá láàyè kó wá fi bọ́rí. Èmi tí wọ́n rò pé àwọn fẹ́ sọ̀rọ̀ sí, ọ̀rọ̀ kì í dùn mí, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí náà, alágbe ni mí. Alágbe là ń pe akéwì. Kò sí ní tákéwì, akòyàngbà, asunrárà, kò sí ní tí wọ́n fẹ́ jẹ yàtọ̀ sí agbe. Ayé lọ́dà, ayé ọ̀làjú. Láyé ìgbà náà, bá kòyàngbà, akígbe, asunrárà, akéwì, tán bá lọ kéwì níbì kan, wọ́n fún ọ lówó, wọ́n fún ọ lóúnjẹ, wọ́n fún ọ láṣọ, wọ́n á tún mọ̀ fún ọ níyàwó. Láti bẹ̀ làwọn tó nífẹ̀ẹ́ síṣẹ́ tí wọ́n ṣe ó fi tẹ̀lé wọn. So kì í ṣe ìkọjá àyè tí n bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn. N tágbára mi ò ká, mo béèrè, ó dáa láti béèrè. Bó bá wà lákọọ́lẹ̀ títí dọjọ́ iwájú, táwọn ọmọ mi bá rí, wọn ó rí i pé ńgbà tí bàbá wọn ò ní ló béèrè. Ó yá ju bàbá ẹni tó joyè tí ọ̀ká dọ́sàn ju bàbá ẹni tí òróyè jẹ lọ. Ẹ ń tọrọ, ó yá ju bàbá ẹni tí ń lu jìbìtì tàbí tí ń jalè lọ tàbí tí ń lọ̀yàn lọ́wọ́ gbà. So having said that, mo sì nílò ìrànlọ́wọ́ o, because ibi ọ̀kánjú ẹni bá so sí ńlá ti ka ẹni tí ìfà òsì tọ́ sí ní pé lára mù. ₦3.6 million ni wọ́n pe generator tí mo fẹ́ rà lánàá ọ̀hún. Làwọn èèyàn mẹ́ta send owó sí mi. Mo jẹ́ ọkàn ìmoore, ṣùgbọ́n bá a ṣe sọ lánàá yẹn, ọ̀pọ̀ yóò ti believe pé owó ti dénú account ẹ̀ gbẹgbẹ́nìkẹ́, ó ti ṣẹlẹ̀. N tó dẹ̀jú orí bẹ́ẹ̀ ni wípé èmi ò láwọn èèyàn kan tí mo kó jọ síbì kan tàbí tí mo lè dẹnu owó kọ. I don't know who is who. So àwọn èèyàn mẹ́ta tó fún mi lówó, àwọn méjì fún mi 10,000 naira, ẹnìkan send ₦5,000 sí mi. So now, mi bá wá rí láàrin àwọn èèyàn tán fẹ́ support mi, account number yìí ni ẹ bá ń fi sí o: 0537373753. Mò ń bọ̀ o, ká má sí pé o kẹlòmíì ọmọ lọ gbowó mi. Ok, yeah, ok, 0515373753, 0515373753.
GT Bank ni, GT Bank ni orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Àánú Olódùmarè ò ní fi sílẹ̀. God bless you all. Now, n tó gbé mi wá gangan òun ni wípé àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ìgbésẹ̀ Aláàfin ó rìn lójú ọ̀nà prediction mi ńgbà tálàfin dórí oyè, ó rìn lójú ọ̀nà àwọn ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn nípa relationship Ọ̀yọ́ àti Ilé Ifẹ̀, bó ṣe jẹ́ wípé bloodline yìí ò sí ń bẹ̀ mọ́. Kété tálàfin dórí oyè, Aláàfin gba Sókótó lọ. Ìyẹn la rí ta wá ń wí kálàfin tó lọ sáwọn ìlú kan ńlẹ̀ káàró òjìrè. But expectation wa nígbà yẹn ni o, kò ṣe ní ìsinmi o, a expect ẹ̀ mọ́ o. Expectation wa ńgbà yẹn ni pé Aláàfin ó ṣe ẹ̀lẹ́ ń bẹ̀ ń sọ̀rọ̀ ní tilé Ifẹ̀, bó tiẹ̀ jẹ́ pé à ń pọ́n kúlé là ń pọ́ fọ̀ sẹ̀, èèyàn la kò tá a ké ẹni a bá kí kọ́tara jẹ́ ni ni. Ńgbà tálàfin wà ṣe gegele lórí gegele, Aláàfin lọ sí ìpínlẹ̀ Kwara, Aláàfin lọ Ìlọrin, Aláàfin dé Ọ̀fà. Ìrìn àjò Aláàfin sọ́fà kò ṣeé sì torí pé Ọ̀yọ́ lọ̀fà ti jẹ jáde, kò níyàn jíjà nú. Ọ̀yọ́ ni kíni, Ọ̀yọ́ ni Ọ̀fà ti jẹ jáde. Ṣùgbọ́n Ìlọrin, kí ni títan mọ́ Ìlọrin Ìsẹ̀yìn pẹ̀lú Aláàfin Ọ̀yọ́? Kí ni àjọṣepọ̀ tó wà láàrin Emir àti Ìlọrin àtàláàfin Ọ̀yọ́? Because Yorùbá ní ọ̀ká pa bàbá, òjò lápẹ̀gbọ́n, abèrò sóró lọ́rùn ìyá lọ sọ́run àṣàǹtẹ̀, sèbé lọ́pàgbúrò, ọmọ tó wá ń dẹsa ejò. Ṣé ká ní kò gbọ́ tàn? Ṣé kò yẹ kó bàrọ̀ bá ni tí í ṣe bàbá ìtàn pé gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ ejò lórun wọn o? Bọ́ bá rí ìsà ejò, ó yẹ kó orin mẹ́ẹ̀lì ni, because ìrìn àjò Àfọ̀njá nílọrin, ìran Fúlàní ló ké kúrú, wọ́n gbẹ̀mí Àfọ̀njá, wọ́n gbà lọrin. Ìlọrin ń kógun ja Ọ̀yọ́, Ọ̀yọ́ ń kógun wá sí Ìlọrin, ṣùgbọ́n wọ́n Ìlọrin dùn wọ́n jù. Expectation mi ni pé báláàfin ṣe lọ Ìlọrin, kálàfin ó béèrè lọ́wọ́ Emir àti Ìlọrin, gbẹ̀dú wa tẹ́ ẹ gbà lọ́wọ́ Aláàfin Olúewu ń jò ní ẹ ṣe bá wa gbé adé wa tán fi ń pè wá ńládé ládé ládé Aláàfin ọ̀ládé wọn náà fi ń gbadé aládé kó fún wa, adé wa tẹ́ ẹ bọ́ lórí Olúewu ńgbà náà, ńgbà tẹ́ ẹ yánkì ẹ̀ tẹ́ ẹ pín, ẹ ṣe bá wa gbádé ọ̀hún. So mi ò ní fẹ́ sọ̀rọ̀ jù, màá fẹ́ lo fídíò ìrìn àjò Aláàfin sọ́fà, kí n lo fídíò ìrìn àjò Aláàfin sí Ìlọrin, kí n tó wá sọ̀rọ̀ kékeré lórí ẹ̀, torí mi ò ní fẹ́ ká yìí kí kọ́rọ̀ ó pọ̀ ju ní tí mo fẹ́ sọ lọ. God bless you.
Mo kí kábíyèsí Ọlọ́fà sí ìlú Ọ̀fà. Inú mi dùn gan-an léni. Bàbá ní kéèyàn wo ọkàn èèyàn bó ṣe rí, kéèyàn bá ń gẹṣin inú mi, kò lè kọsẹ̀. Torí pé kí ni, Ọ̀yọ́ ló ní Ọ̀fà, Ọ̀fà ló ní Ọ̀yọ́. Tí mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nù wa a mọ̀ pé ọmọọba Ọlálọ́mí tó jẹ́ kan lára àwọn ọmọọba tó jẹ ní Ọ̀yọ́ ilé ní 14th century, lára àwọn ni ó tẹ ìlú Ọ̀fàdó. Ẹ̀jẹ̀ ló ràn lórùn kan ẹ̀jẹ̀. Inú mi dùn gidi gan ni. Kábíyèsí, àtijọ́ ní àwọn ọ̀rọ̀ kan àtijọ́ sọ Kó tó di pé ajáde sásìkò yìí, mo dúpẹ́ gidi gan. Ẹ ṣe o. Wọ́n ní njọ́ ìjẹ́nu gbó kò kọ́ Basáré, njọ́ ẹ̀fọn tí jẹ́nu ọ̀dàn kò kẹsẹ̀ bọ́ polo, njọ́ ẹyẹ tí fò nùgbẹ́ kò forí sọgírí. Láṣẹ Èdùmàrè, ẹ ní ṣiṣẹ́ o. Ní tẹ̀sán. Wọ́n ní gbogbo igi tí elégédé bá ti kó lọ sóde ní kóbọ̀ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ bá ti mọ jáde, gbogbo àwọn ọmọ tẹ bá kó jáde lẹ́mọ̀ kóbọ̀. Wọ́n ní gbogbo igi tí elégédé bá ti fọwọ́ kàn ní sòjòjò, tẹ bá ti ń lù lọ́tún tẹ́ ń lù lọ́sì, yóò mọ̀ ju yín ṣe ni.
Ẹ káàbọ̀ padà. Kò fi gbogbo ara sí kàrámọ̀ kankan bẹ́ẹ̀ ń ọ̀tún kí òsì, òsì kí ọ̀tún náà ni. Ntọ́ lọ bá ọlọ́fà lálejò, ó kí wọn kú ilé, ọlọ́fà kí wọn káàbọ̀. Ìṣẹ̀lẹ̀ kan dáindáin tó wáyé ń bẹ̀. Ìlọrin ní ojú mi ti rówó tọrọ mọ́. The same Aláàfin tí ò lè dìde bá Ọọ̀ni dọ́gba láti bọ̀ Ọọ̀ni lọ́wọ́, the same Aláàfin tẹ̀ ẹ́ kí emir tìlú Ìlọrin. Emir Ìlọrin ò dìde kúrò lórí ìjókòó, kò make attempt láti gbórí sókè, láti dìde sókè. Orí ìjókòó náà ni Aláàfin ti tẹ̀ kí níbẹ̀ kó tó jókòó bẹ̀. Ojú láì nírú, ẹnu láì níyọ̀. Ẹjá fojú wa lóúnjẹ, ẹjá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lọ́yìn Ìlọrin. Pápápá ni mo fẹ́ ṣe.
A fẹ́ kí kábíyèsí wa, ikú bàbá yèyé. Ọ̀ya kámẹ́rà yìí. Ẹ tún rọ̀ ọ̀ya.
Tó fẹ́ ẹ máa lọ ta ẹ fi tàwọn tó tẹ̀lé bàbá wa Aláàfin káwọn náà wá dára níbí. Gbogbo àwọn tó tẹ̀lé bàbá wa kú bàbá yìí wọ́n máa bọ̀ wá. A ṣe àfihàn àwọn bàbá wa tí wọ́n jẹ́ olóyè àgbà lọ́dọ̀ bàbá wa ọba lórí gẹ́gẹ́ bá a ti mọ̀. Àkọ́kọ́ ẹni tá a kọ́ fi hàn tí wọ́n jẹ́ olóyè bàbá ọba lórí, wọ́n jẹ́ àwọn àgbà olóyè láàkọ́ fi hàn tí a mọ̀ pé wọ́n ní IT. Àwọn ní afọbajẹ àwọn lákọ̀ọ́kọ́ fi hàn. Àwọn mẹ́rin ni wọ́n wà ní jòkó nínú wọn báyìí pẹ̀lú àwọn bàbá wa Mágàjí ààrẹ Ìlọrin. Ẹ wá kí kábíyèsí. Ẹ kí kábíyèsí bàbá wa, ẹ kí bàbá yèyé.
Usmanu ya ga shaka da kan mai yaji Fulani. Sarkin nan sarki
Bàbá wa kí bàbá yèyé kí bàbá Balógun Alánà.
Sai Professor mai yaji aládùúgbò.
Ẹ káàbọ̀ sílọrin. Ìkàlàdí mọ̀ngìrì nù. Wọ́n lọ kí bàbá àṣàlẹ̀.
Wala kuma ga ja látẹ́jú. Kuma gari ya ga shaka da kan magaja látẹ́jú.
Bàbá wa olóko ti ilẹ̀ Ògùn Ọ̀yọ́ làwọn náà Ọ̀rànmíyàn, kábíyèsí o.
Ọmọ rẹ̀ sí ọmọ wòyíra.
Ẹ ṣe kábíyèsí fàlàáfin. Ẹ ṣe sẹ́yìn fún bàbá mi Alhaji Dr. Ibrahim Sulu Gàmbàrí. Ẹ tún ṣe kábíyèsí fàlàáfin lẹ́ẹ̀kan sí i. Ẹ tún ṣe sẹ́yìn fún bàbá mi Sulu Gàmbàrí. Ẹ lọ sọ pé Ọ̀yọ́ ò bá lọrin tán. Ìlọrin lọ́lọ́yọ́, Ọ̀yọ́ ló ní Ìlọrin ni wọ́n fi sọ pé Ìlọrin Gèrè Álímì, Ìlọrin ìlú Sùlù Gàmbàrí, Ìlọrin Àfọ̀njá. Níbo la ti bí Àfọ̀njá? Ṣe bọ́yọ̀ Aláàfin ní Ìlọrin Àfọ̀njá ẹ̀ nínú ìdúyọ̀.
Sallu ala Nabi Karim. Mo kí Emir ti ìlú Ìlọrin. Ẹ mọ̀ mọ́ ṣe ni o. Àìmọ́ṣe kò ní kàn mú sọ̀rọ̀ yín. Ní kété tí mo gbọ́ pé mo ń bọ̀ bí tá a ti ṣàyè pé à ń bọ̀ àti kọ́kọ́ fìwé ránṣẹ́. Inú mi ti ń dùn pé Ìlọrin ni mò ń bọ̀ pẹ̀lú àjọṣe tó ti wà látọjọ́ tó ti pẹ́.
Inú mi dùn gidi gan ni. Ẹ mọ̀ mọ́ ṣe ni o, àìmọ́ ṣe kò ní kàn sọ̀rọ̀ yín. Ẹ ṣeun gidi gan. Mo kí members of Emir Council, gbogbo yín mo kí pátá o. Ẹ kú àdúró tí ṣé o, ẹ mọ̀ mọ́ ṣe o, àìmọ́ ṣe kò ní kàn sọ̀rọ̀ yín o. Mo kí gbogbo ẹ̀yin afọbajẹ náà ti ìlú Ìlọrin. Àkùdé kò ní wọ̀rọ̀ yín o. Gbogbo àjọṣepọ̀ yín náà pẹ̀lú ṣéwù, mo fẹ́ kẹ́ bá ń fọwọ́sowọ́pọ̀ o. Ọlọ́run ó jẹ́ kí tìyín náà dáa. Ó ti ń dáa náà, kò ní bàjẹ́ o. Mo kí àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ àjọ kọ́wọ́rìn wá náà. Ṣe ògidì gan, mo dúpẹ́ o. Gbogbo ìgbà ni wọ́n ń sọ̀rọ̀ yín ní dáadáa, lọ́dẹ̀ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń ṣalátìlẹ́yìn fáwọn. Ẹ ṣeun gidi gan, àdúpẹ́ gan lọ́wọ́ yín. Mo á dúpẹ́ náà ní orúkọ gbogbo àwọn ọmọ Ọ̀yọ́, àwọn ọmọ Yorùbá náà lápapọ̀ tó ń gbé ní ìlú Ìlọrin. Ẹ ṣeun gidi gan, Ọlọ́run mọ̀ tẹ̀yìn síwájú o.
Ó sì dá jù pé àwọn tí ò bá mọ̀ kan fún nǹkan tó wọ́n rí nípa ìlú Yorùbá àti ìlú Aláàfin. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó fún wọn ní ẹ̀mí gígùn. Ọlọ́run kó fún wọn ní àìsíkì. Ọlọ́run kó fún wọn ní àlàáfíà. Ọlọ́run á jẹ́ kí ìgbà rẹ̀ kó dùn ara rẹ̀. Gbogbo àwọn èèyàn náà lẹ́yìn lẹ́yìn lọ́sọ̀rọ̀ àti lọ́lẹ̀ ilẹ̀ ti kálẹ̀ yìí. Ọlọ́run má jẹ́ pé ó di ìlú rẹ̀ ń lò léra wọn láyẹlẹ́.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ bínú pé fídíò tí mo mú wá fún yín ó gùn tó bẹ́ẹ̀? In fact, ọkùnrin tí ń sun ara fọkùnrin gan ni ká fi ṣe, torí pé ó lé wákàtí kan kí n tó rí wọn bá yẹn yọ ojú rí. Kò sábà sí nǹkan kan tó jẹ́ kàrámọ̀ náà mbẹ́. Ìkíni ló fi gbogbo ara wáyé, ọpẹ́ dídá. Aláàfin kí ẹni tí wọ́n lọ bá lálejò, Emir àtìlú Ìlọrin. Emir ó kí wọn padà. Báwo bá kì fún ni ṣe là á kì fáwọn padà. Olórí ń tí wọn ẹ̀rín kẹ́ ẹ̀rín yẹ́wò ìyá oníyà ẹ̀rín làwọn ń rí tiwọn. Ìbànújẹ́ ò sí fẹ́ ni yín ẹ̀ táta bí ń sunkún ẹ̀rín léṣe bí ń rín. Word and opposite làwọn àti kábíyèsí. Àní kábíyèsí ń lejú, olórí ń rẹ́rìn. Gbogbo ẹ̀ ló yẹ kó wà níwọ̀ntúnwọ̀nsì. Ẹ má bínú o, kò sẹ́ni tí táyé lọ́rùn o. Àwa sì kọ́ lákọ̀rẹ́ ti ẹnìkan pé báyìí ni wọ́n ṣe ń ṣe àbí báyìí ni. Mo like olórí gan gidi, always smiling. Ẹni tínú ẹ̀ bá mọ́ ni mo ń rẹ́rìn, ẹni bá wà peaceful ni mo ń rẹ́rìn, ẹni tó bá láyọ̀ ọkàn ni mo ń rẹ́rìn. So I love her for that. Now ẹ já padà sórí Ọ̀yọ́ àti ọba wọn pẹ̀lú ìrìn tí wọ́n rìn àti ìgbésẹ̀ tí wọ́n ń gbé. Ṣé gbèsè àlàáfíà ni? Aláàfin ló ń wájọṣepọ̀ ọba Ìlọrin, Emir Ìlọrin. Wọ́n ti ṣe pín tan ajá tó kan lè mọ́mù. Ògbómọ̀ṣọ́ ló súnmọ́ lọrin, Ọ̀fà ló súnmọ́ lọrin, Ọ̀yọ́ ò súnmọ́ lọrin mọ́. Kí n tó dé lọ, kí n tó kàn wọ́n lọrin, kó tó kàn wọ́n lọ́yọ̀ọ́, yóò kọ́kọ́ kò Ògbómọ̀ṣọ́, yóò kún odò ọba. Gbogbo àwọn òró, gbogbo àwọn kò yí ìyẹn ọ̀kọ̀ọ̀kọ́ dé, gbogbo àwọn ilégbọ́n ní ọ̀kọ̀ọ̀kọ́ dé kó tó máa lọ sọ́yọ́. Ìmírẹ́ lẹ́yìn gẹ́gẹ́ bíi fífò gànà. Lóòótọ́ kò sí nǹkan méjì tó jọjú pé a rèé kí ẹbí ẹni lọ.
Because a ti sọ pé relationship wọn pẹ̀lú Ifẹ̀ kò tó nǹkan kan mọ́. So àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n lọ ṣe kí ni náà lọ kí. Ntọ́ wá jẹ́ ntọ́ dùn yẹn ń bẹ̀ ni pé àwọn èèyàn yìí, àrè ni wọ́n. Àfọ̀njá tọ́jẹ́ láyà lọ́kọ̀ tọ́jọ́ mọ́ Alùgbìn nbíládẹrin ló bí Pàṣìn, Pàṣìn ló bí Alùgbìn, Alùgbìn ló bí Àfọ̀njá. Ṣe báwọn Fúlàní ni wọ́n pa Àfọ̀njá tí wọ́n gbà lọ́rin lọ́wọ́ ẹ̀? This same Ìlọrin ńlọ́hẹ̀ndì rèé ní Ọ̀yọ́ Empire tẹ̀ ń sunkún lé lórí tẹ̀ fi ń sọ̀tàn lé ní. Oore kí wá ni wọ́n ṣe fún yín tẹ́ ẹ lọ kí wọ́n fún? Kí ni tẹ́ ẹ lọ kí wọ́n fún? Kí ni relationship tí ń bẹ láàrin yín tẹ́ tẹ́lẹ̀ ju pé ẹ sọ ẹ tún padà sọ̀kọ́ǹbù fún wọn lọ? Because to the best of my understanding, ọba tó yẹ kó dé lọrin, the last ọba tí mo expect ní Ìlọrin, Aláàfin ni. Aláàfin lọba tí ó yẹ kó dé lọrin mọ́. Well, ẹ̀já rí wọn gẹ́gẹ́ bí ọmọ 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 Àtìbà. Àtìbà negotiate pẹ̀lú àwọn síta iná fi fa olú ewu sẹ́nu ewu. Bóyá wọ́n rè dúpẹ́ pé ó spare baba ńlá baba wọn táwọn náà fi lórí ọ̀fẹ́ àti lórí àpèrè, because ibi tí òkú ti papọ̀ mọ́ ìyàwó kò yé mi. Pápápá, gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo lé èmi rò wípé wọn ó béèrè adé tán tọ́ba síta gbàǹjo rìn àti lùgbẹ̀dù Aláàfin. Then ńgbà tí ẹni tí ń ṣe introduction ṣe introduction, ó ní lára àwọn ọba tó tẹ̀lé Aláàfin wá, Olóko Òkó wà ń bẹ̀. Olóko is a friend of Aláàfin láti ìpìlẹ̀. Bóyá èèyàn wá mọ ibi tí wọ́n ń pè lóko tàbí ẹ̀ mọ ìtàn òkò briefly, gẹ́gẹ́ bí àrọ́bá tí èmi gbọ́, ó ní wípé because ẹni tí ń kì í tí ń dárúkọ Olóko, ó jẹ́ ká mọ̀ wípé Ọ̀rànmíyàn náà ni Olóko. Bí àrọ́bá ìtàn tá a gbọ́ bá jó òótọ́, Ọ̀rànmíyàn ní lóòótọ́, torí kíkú òótọ́ Ọ̀rànmíyàn kúrò ní Ọ̀yọ́ ilé tó ń padà bọ̀ nífẹ̀ẹ́, ìkan nínú àwọn ìyàwó ẹ̀ ó bímọ, ìbẹ́ta ló bí. Ẹ̀ta òkò ni wọ́n fi sọ òkò, kò lè mẹ́lẹ̀yìn rìn mọ́, ó fi ilẹ̀ bẹ́ẹ̀. N tó bí òkò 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 nìyẹn, ẹ̀ta òkò. Bọ́ títàn yẹn bá jẹ́ tárọ́bà tàn yẹn bá jẹ́ òdodo, gbọ́n ṣe sọ nìyẹn. Now, ńgbà tálàfin ó kí ọba Ìlọrin, ó ní kán bóun kí Séwù, wọ́n dẹ̀ kí Séwù. Aláàfin wa níjọ́ tí mo ti mọ̀ pé mò ń bọ̀ nílọrin nínú mi ti ń dùn. Kí ni yàpọ̀n lórí tó fún rẹ̀ fi súná, tí ń fún rẹ̀ wọ́bẹ, tó fún rẹ̀ wádómọ́yà, tó fún rẹ̀ ṣébẹ̀, kí wá ní ya lórí? Kí ni ìbá máa dùn má láàfin nínú nípa lílọ sí ọ̀dọ̀ emir? Because nínú ẹni tí ọ̀wẹ́ kọ̀ ọmọ Aláàfin, emir ni. Aláàfin kọ́kọ́ fìgbà kan jókòó nu mo kọ́ tiẹ̀ ni o. Aláàfin kọ́kọ́ fìgbà kan jókòó nu mọ́tò tí wọ́n rírí, wọ́n expect pé emir máa wá welcome báwọn ọba ilẹ̀ káàró òjìrì ṣe ń welcome ẹ̀. Ẹ̀rí ńgbà tálàfin wá sówù kúta, ọba bíi 50 ni wọ́n tò kalẹ̀ láti welcome Aláàfin. Wọ́n pàgbò síbi tí ó gbà kọjá. That is culture, tradition. Bá a ṣe ń gbéra wa lárugẹ nìyẹn. Ọ̀yọ́ ló ní kò rí bẹ́ẹ̀ mọ́, wọ́n ní ìyá àwọn òbí dúdú, because ewúrẹ́ wo òpó wọn sọmọ ìyá àgùntàn. So kí wá ní dun Aláàfin nú? Because gbogbo lílọ wọn náà la rí. Emir Ìlọrin kan wò bí iṣu lọ́la gbọ́dọ̀ kan, foríjì mi o, emir kan wò bí iṣu lọ́la ń tiwọn ni, because gbogbo nǹkan tẹ̀ ń ṣe òye emir. Emir kan sáà ń wò wípé ṣé bẹ́ẹ̀ fẹ́ wà ní ẹ̀sìn tí wá, tó bá yá ẹ̀ kóra yín bóde padà bàbá ń bàbá. Emir is a man of peace, a gentleman to the core. He was just looking at them.
Because emir ò kì í ṣe àwọn tí máa ń tí ń kágbádá sọ́rùn káàkiri, tí ń rìnrìn àrè káàkiri, tí ń kílé kọ́nà káàkiri. Kíkílé kọ́nà tí ò ní túmọ̀. Kí ni relationship tó fẹ́, kí ni tó fẹ́ pàlọ́rin àtọ̀yọ́ pọ̀ lọ́la báyìí? Ẹ má jẹ́ àfàgùn jàre. Then inú mi dùn pé Ìlọrin ni mò ń bọ̀. Sẹ́ẹ̀ mọ̀ pé Ìlọrin lẹ́ lọ tẹ́lẹ̀ ni? Ṣé kò sí ọ̀rọ̀ àjọsọ láàrin yín kẹ́ ẹ tó lọ bẹ̀ ni? Then gbogbo ìgbà ni wọ́n máa ń sọ̀rọ̀ yín dáadáa. Kí ni wọ́n sọ nípa emir tó dáa? Aláàfin ní gbogbo ìgbà náà máa ń sọ̀rọ̀ emir dáadáa. Kí ni tán sọ nípa emir tó dáa? Kí lẹ́míà ṣe téèyàn fi lè sọ̀rọ̀ èèyàn dáadáa? Ó dáàbò bò lú ẹ̀ àbí ó jẹ̀bi? Ó jẹ́ káwọn èèyàn ó máa gbé dùn lù, ó jẹ̀bi kọ́mọdálùgbé. Ẹ wá ní àwọn ọmọ Yorùbá náà tí wọ́n ń gbé ní ìlú Ìlọrin. Can you imagine that? Àwọn ọmọ Yorùbá tí ń gbé ní ìlú Ìlọrin, àbáwọn ọmọ Yorùbá tó jọmọ ìlú Ìlọrin. Bó ṣe yẹ kí kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé kó present ẹ nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́jọ́ mọ̀ ìlú Ìlọrin, mo kí ẹ̀yin náà o. Ọlọ́run ní kò dé àìmọ̀ ṣe sí yìí o. Inú ilé yín lẹ wà o. Èyí ó fi point kọ̀ọ̀kan knock ẹni tí èèyàn wá bá lálejò náà mọ́lẹ̀, kò ní lè jiyàn bẹ́ẹ̀. Bí èèyàn ṣe kọ̀rọ̀ bọ̀yàn lára nìyẹn. Èèyàn ọmọ Yorùbá ti ń gbé nílùú Ìlọrin gẹ́gẹ́ bí ẹni pé àlejò ni wọ́n ń bẹ̀. N tó túmọ̀ sí nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbé nílùú Ìlọrin o, ẹ̀ kéré òkò délé o. Ńlé èbó náà ń lọ, ńlé èbó nílé wọn tó jù Ìlọrin lọ. So àwa ní Ọlọ́run yóò mọ tẹ̀yìn síwájú o. Iwájú làwọn ẹni ẹlẹ́ni wà o tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. So now, like I said, ọ̀pọ̀ ogun ní Ìlọrin àti Ọ̀yọ́ ti jà. Kò sí nǹkan tó yẹ kó tún pa wọ́n pọ̀. The battle between Ìbàdàn and Ìlọrin, the battle between Ìbàdàn and Ìlọrin. Àwọn èèyàn kan sọ wípé Fúlàní àti Yorùbá lọ́jà. Irọ́ o, Yorùbá àti Yorùbá lọ́jà, because Yorùbá ló pọ̀ nú ọmọ ogun Ìlọrin gbà yẹn. So now, despite being outnumbered in the first day of fighting, the Ọ̀yọ́-Bọ̀gú Alliance. Ta ló sọ pé Ọ̀yọ́ ò kì í ṣe Bọ̀gú, pé ẹ tán mọ́ Bọ̀gú, ẹ bá ẹ ṣe Bọ̀gú ò sí lára ọmọ Bọ̀gú ò sí lára yín rẹpẹtẹ. The Ọ̀yọ́-Bọ̀gú Alliance was able to push the Ìlọrin army back to the city. A complete rout was only averted by a cavalry counter-attack. The battle the next day, however, exposed the internal divisions within the Oyo army. Many of the commanders did not trust the Aláàfin or his Bogawa allies. Kì í ṣe pé wọn ò trust Aláàfin, wọ́n ta Aláàfin ni. Early in the second day of battle, the Ilorin cavalry launched another successful assault, turning one flank of the invading army and striking the heart of the Oyo force in the rear. Zero Pera, king of Niki and leader of Borgu army, was spying, and his ikú devastated the army's morale. Ńgbà tán gbọ́ pé Wàrúkúrà Bàrùbá pé ó ti dágbére fáyé o, àwọn ìrẹ̀wẹ̀sì bá wọn sọ́jà, àwọn jagunjagun Ọ̀yọ́. So ultimately, Aláàfin Olúewu, his eldest son and the leaders of both Wawa and Kaiama páyín lójú ogun. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìjà ó wà ọ̀rọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ìbéèrè mi náà sì rèé: kí l'Aláàfin rèé ṣe ń lọrin tí ìbá ṣe wípé àwálé o, àwa kí ẹ̀yìn ẹbí wa? Well, ìjọba ṣòfin kọ̀ọ̀ràn kàkó sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ẹ jẹ́ n kí dọ̀rọ̀ mi bá kọ̀, bó bá wù mí máa tó fàyọ láìpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń threaten mi lórí WhatsApp, wọ́n ń ṣàkọọ́lẹ̀ rẹ̀ o, n ó sì fi tó àwọn tó bá yẹ kí n fi tó létí, n fi tó wọn létí. Ọ̀rọ̀ ni à ń sọ. Àwọn tí ń sọ̀rọ̀ látọ̀yọ́, àwọn tí ń post oríṣiríṣi nǹkan lórí Facebook, ẹ ṣe nǹkan kan fún wọn. Ẹ tí ó bá ti wá ṣe nǹkan kan fún wọn, kó mọ́ mẹ́nu dé DM mi, ẹ mọ́ wàá threaten mi. Ìwọ̀n ráwọn kan tó ń sunkún, wọ́n máa tó arrest ẹ. Ìmọ̀ tẹ́ fẹ́ arrest mi lé lórí nínú pa àjọ ń sọ̀tàn, àjọ ń bára wa sọ̀rọ̀. Mo mọ̀ téèyàn lè arrest èèyàn lé lórí. Kò sí kankan bẹ̀ tí mo sọ, kò sí kankan bẹ̀ tí mo ṣe.